Good morning, ladies and gentlemen. I greet you all wherever you are in any part of the globe. Today is Wednesday, June 25, 2025. This morning, I have very important discussion or issue to raise or to bring before you, my people. Very important, extremely important issue that if we don't act fast about this issue or this problem, it may consume us forever. As an indigene of a national, I mean, a ethnic nationality, as an ethnic nationality, we are Yoruba and God made us to be so. So what I'm going to discuss with every one of us this morning, this needs, I mean, deserve the attention of everybody, both men and women, young or old, both all of us who are in diaspora and hinterland. Please kindly lend me your ears. The issue I want to raise or discuss or bring about is it has to do it is in two parts. The first part is addressed primarily to the Igbo community in Yoruba land, in all the four corners of Yoruba land. Those Igbo people, whether they are pastors, whether they are traders, whether they are whatever venture or enterprise they engage in, listen and listen carefully to what I want to tell you. Then the other part, the second part, which will come later, is addressed primarily to the Yoruba people, the true and genuine, authentic Yoruba men and women. And that is going to be conducted in mixture of Yoruba and English. But this first part is going to be in English. So please, here I go. I believe many of us will have seen or view or listened to the video clip that I sent out some couple of hours ago, which was produced by the Yoruba World Media last night. You have noticed a lot of video clips came out from that recording, from that meeting, especially those that were released by some disgruntled, dishonest, disloyal, and ungrateful Igbo people in our land. I don't need to explain everything because I believe everybody at least will be able to understand what their agitation is all about. The crux of the matter is that they want to take our land by force, by fire, by force, by hook or by crook. I'm not talking about the northern land, northern people's land. I'm talking about Yoruba land in particular. And so we need to be very, very alert and very careful. Àwa ọmọ Yorùbá. Now, you guys, I'm now addressing the Igbo. Igbo people, it has always been in your blood. It is part of your genotype or blood group to dictate and grab something that is not you, that does not belong to you. You are so greedy, selfish, and self-conceited in every part of the world, wherever they find you. The same thing you did and you are doing in Yoruba land, you tried it in Ghana. They send you packing. There's nowhere you went that you have good record. No.
Your acronym is I before order. Igbo. That's the acronym for Igbo. I before order. Others. So it is you and you and you alone, nobody. When they give you an inch, you take a mile, you take a kilo. That is what you are. But let me tell you one thing, and let it sink into your skull. That's your useless skull. You only know, all you know to do is to grab, grab, grab. What is the difference between you guys and armed robbers? What's the difference between you and kidnappers? No wonder in all illicit trade, 95% of them are carried out by Igbo. Whether in Nigeria, whether in China, whether in Arab, whether in Saudi Arabia, in any part of the world, it is Igbo. When I was in Ghana, all the Yahoo Yahoo that are being perpetrated, you see them at the cafe, you see them everywhere. It's always Igbo. They want quick, quick money. Quick, quick, quick money. And they can sell their father, and you can sell your father and mother. You can behead your father and money to make money. You can behead your father and mother to make money. That's the kind of people you are. Very greedy. And you are so ungrateful. We gave you space to operate, but you are taking our liberty, our gentility for granted. Yeah, that's what you are doing. I don't care. As long as it is nobody, as long as you don't have it, then nobody will have it. You are so bold and so, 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 so arrogant to the extent that you were claiming that Lagos is no man's land. Igbo people owns Lagos. In your father's dream. Lagos is a Yoruba land, and there's nothing your forefathers and ten fathers can do about it. No matter the agitation, we will collect it from you. You know, what you don't understand is that, you see this land, every part of Southwest, including Kwara and Kogi, belongs to the Yorubas, not to the Igbos. God gave everybody, every indigenous tribe or ethnic tribe or whatever nationality, their own territory. God gave you Igbo your territory. Go and develop it. You have Onitsha market, you have Aba, you have Enugu, you have Owerri. Go back to your home. You shameless people. You are claiming you. Is it not in our land you make your money? You make money in Yoruba land. And then instead of giving unto Caesar what belongs to Caesar, you are still, you want to grab even the land, and you say you want to drive all of us out of our land. It is not going to work. This is not going to be possible for life. It is your life against our own. We are in our land, and no law, no law forever can take it away. There is no amount of intimidation or name calling that will make us to forfeit our God's given land. You know your land is not profitable. You can't make anything out of it. That's why you people came to our land. You will be ejected whether you like it or not. You will all be sent packing in due course. Just wait. Go and agitate for your Biafra. You've been on this Biafra issue since 1987. You have not made any headway. Foolish and stupid idiot. Gullible people. Morons. Good for nothing. You, anywhere you go, you want to take over every place. In the medicine area, you are there. In spare parts, you are. In food selling, you are. Everything, it is always you. That's how selfish and self-conceited people, that's the way they behave. We don't behave like you. We are not the same. Culturally, we are not. Traditionally, we are not. In every way of life, we are better than you because we accommodate people.
We accommodate any kind of people because that's who we are. So you better get prepared because you'll be ejected from all, whatever land you have bought. Let me tell you one thing. This you foolish and stupid my idiots. Whatever land, no amount of land, acres of land you have bought, maybe in 10 years, 50 years, 100 years, 200 years to be living there, you will be sent packing. You remember what happened to the Ghana in the early 80s? Ghana must go. That's the way we are going to send you packing. Just wait. Whether you like it or not, Yoruba nation will come on board. When we have our land, we are in control of our own destiny. Then you know what we can do. Me, I'm not afraid. I'm just looking at you. I'm just looking at you. Yeah, you bought this, you want to take over. You can't take over nothing. You can't take over nothing. You won't. All the lands you bought, like I said, let me repeat it, we will take over. There's what we call the power of revocation. Every land will revert back to the government of Yoruba land. Every land, every inch of land, whether you bought it, whether you hold it, no matter what, if you are not a bona fide Yoruba man or woman, you cannot get a land. Nobody will sell land in Yoruba land. All the land that has been sold will be recaptured, will be reclaimed, will be repossessed by the government of Yoruba nation. You better hear this in advance so that you can start to prepare. No land can be rented from any landlord. That is just it. If you want to rent an apartment, you apply to the government, either to the local government, which will be duly approved by the national government of Yoruba nation. And no landlord is allowed to rent an apartment without informing the administration of the area. They must get permission. I want to rent my apartment to an Igbo man. There must be an approval towards that. So many things will come on board. We are going to chase all of you out of our land. And not you alone, the Fulanis too will go. So both Ghana, both Igbo and Fulani will go. Whether you like it or not. We want to sanitize our land. We want to bring prosperity, growth, and development into our land. We want a land that is peaceful, is godly, is productive and progressive in nature. You people are not. You are not. You are only progressive selfishly. But when it comes to national progress, you are nowhere to be found. Look at your land. You can't develop it. You are running back. You are coming here, and instead of keeping your dirty trap, your dirty mouth shut, you speak. You utter useless words. That's how you are from time immemorial. I've mingled with you people. I know the kind of person you are. You are so, so ungrateful. Very, very ungrateful, to say the least. So get prepared. You will get your due payment in due course. Whether it takes us 50 years, 100 years to get Yoruba nation, I know it won't be up to that. In less than 2 years, we'll get it. By the grace of the Almighty God, we will claim our nation back. We will opt out of Nigeria. Then you will know what we are, the stuff we are made of. The stuff the Yorubas are made of. This is going to be a brand new Yoruba people. We don't want traitors in our midst. We don't want betrayers. Those you see who are traitors and betrayers are not pure Yoruba people. They are mixture of Yoruba and Fulani. It's either their father is a Fulani or their mother is Igbo. That's how it is. We don't want that kind of stuff. So you are getting out of this place. It may take us some time, but we will do it. By the grace of God, we will send you packing.
All the land you have bought in Lagos, in Akure, in Ondo, in Ibadan, in everywhere, in Abeokuta, we will confiscate it and then you reapply. If you are found worthy, then we can lease, because the land you have already purchased is just on lease. Go and read your certificate of if those of you who have certificate of occupancy, you are better off because you have a certificate. That certificate is given to you, issued to you to occupy. That's why they call it certificate of occupancy. You are occupying this place for a period of time, and that is 99 years. Those of you just buy a land from nowhere, you are most unfortunate. I'm not sorry for you because you don't have documents to back it up. Whether you put 10-story building, 20-story, 10, 50-story building, we'll ask you to take your building out of the land because that land is our land. Take it or leave it. This Yoruba land, it belongs to Yoruba people. Go to your place. All the Alaba market will take over everywhere. We'll send you packing. Go to Onitsha and do your trade there. If you are bold, if you know, yes, you are real Igbo. If you are truly your mothers and fathers' children, go back out of Nigeria, back out of Yoruba nation, Yoruba land, and see what will happen to you in the next 2, 3, 4 years. Your businesses will crumble. This is the land that is flowing with milk and honey. Our land, which God gave us. I'm proud to be a Yoruba man. You are not proud to be Igbo. If you are proud, you won't come and encroach into people's land and be claiming authority on people's land. Go back to your land. You foolish, stupid guys. Bomb bastard. You have the God to be organizing conferences and discussing. In 10 years, you want to drive Yoruba, you want to drive the Yoruba people, you want to make them slave in their own land. It is not going to work. We would rather die. And we won't even die. We will take over our land. That is my comment. That is my comment on that video, that Yoruba World Media meeting. Ẹ̀yin ọmọ Yorùbá, ó kàn yín o. Ṣé ẹ rí ojú máa ń gbà mí tì fún yín ṣá, pàápàá jùlọ ẹ̀yin ọba wa, àtẹ̀yin olówó, àtẹ̀yin ìjòyè o. Ẹ ṣe bẹ́ẹ̀ pé ẹ̀rí ẹ gbọ́ nǹkan kan, ẹ̀rí nǹkan kan. Wọ́n dẹ̀ ń fi ìwọ̀sí lọ̀ wá nílẹ̀ wa. Wọ́n ń fi ọwọ́ gún wa lójú, wọ́n fi ń gún wa nímú. Ẹ̀yin ọba dẹ̀ dákẹ́. Ṣé torí nǹkan tẹ́ máa jẹ? Kí lẹ fẹ́ jẹ náà tí ò yìí tẹ̀ tí ń jẹ láti jọ ẹ̀? Ibo ló gbé yín dé? Owó tẹ́ fẹ́ pa, ẹ ti talẹ̀ tán. Gbogbo lẹ̀ tẹ́ ta pátá ní wà láyé yín, àá revoke ẹ̀. Ní wà láyé yín, ẹ̀yin ọba, àá revoke ẹ̀. Dó a dá agbára padà sọ́wọ́ ọba o. Ṣùgbọ́n àkọ́kọ́ reorganize life wa pátápátá. We reset everything. We go back to reset. We reset our tradition, we reset our culture, we reset our custom, we reset everything. Then ipa tẹ́yìn ọba máa kó àwa ní constitutions wa. Kò sí ọba tó máa ta ilẹ̀ kẹ́ tètè gbọ́. That will never happen again. Ẹ lè má gbà ṣàkọọ́lẹ̀ o, ṣùgbọ́n nǹkan lè máa ta ilẹ̀. The central government of Yorùbá nation, àwọn ló máa wà ní charge gbogbo ilẹ̀ pátápátá. Ìyẹn náà pè ní Land Use Act. It will be under the government of Yoruba land, and the provincial government will be subsidiary to the national government. So also the local government and the city government, city council. We can call them Metropolitan City Assembly. So kò sẹ́ni kankan ṣe rí rádaràdà táwọn Ìgbò ṣe ó tó gẹ́ àti Fúlàní. It must stop. We can't continue. We can't. It just can't continue. Èmi expect pé bí ẹ ṣe jẹ́ ọba kábíyèsí, ẹ̀yin jọba lórí àwọn Yorùbá àtàwọn gbogbo àlejò. Ẹ you can't you must be you must not be showing for favoritism. Ẹ lè máa ṣe ojúṣàájú kẹ́ ẹ máa fa àwọn ọmọ Ìgbò mọ́ra at the expense of àwọn ọmọ tiyín. Àwa lọmọ yín, Ọlọ́run yàn yín gẹ́gẹ́ bí ọba tó ba lé gbogbo. Ẹ gbọ́dọ̀ fi wá ti ẹrú, ẹ gbọ́dọ̀ ta wá just because of òkèlè ẹ̀bà tẹ́ fẹ́ jẹ. Mo expect pé gbogbo yín náà, at least à ń gbọ́, à ń rí. Many of you lẹ lọ visit Sultan of Sokoto. What do you want from that guy. Kò sí àǹfààní kankan tí Sultan of Sokoto máa ṣe fún yín, ó máa tàn yín jẹ ni. That is the trademark of the Fulanis. Wọn ò ní láárí. Ibi tán bá dé, wọ́n dàbí Ìgbò ni. Kán grab, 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 grab ní. Ṣé ti gbàgbé pé Fúlàní ló gba ilẹ̀ Haúsá mọ́ wọn lọ́wọ́? Dèní Haúsá ò lẹ́nu ọ̀rọ̀. O ẹ fẹ́ kí Ìgbò náà tún ṣe yẹn sí wa? Kán gba Èkó mọ́ wa lọ́wọ́, kán gba Ìbàdàn, kán gba Oǹdó, kán gba Àkúrẹ́, kán gba Abẹ́òkúta, kán gba Òṣogbo, kán gba gbogbo ẹ̀. It will never work. Gbogbo ẹ̀yin ọba tẹ́ bá ti gba ẹ ti talẹ̀ fún Haúsá, Fúlàní, Ìgbò, ẹ lọ gba owó yín, because we will revoke all those agreements. Kọ́lọ́n dẹ́mi bàbá Akíntóyè sí, kó dẹ́mi Ìgbòho sí, àti gbogbo àwọn tó wà ní YSDM, àwọn amúgbálẹ́gbàá làwọn yẹn. Èèyàn méjì lọ́lọ́run gbéṣẹ́ rán, bàbá Akíntóyè àti Ìgbòho. Ìgbòho gángan lọ́lọ́run gbé iṣẹ́ ilé lọ́wọ́ pé lọ gbà ilẹ̀ yẹn padà, kẹ́ gbà, kẹ́ jà. Ìgbà tí ọmọ tí tọ́lọ́run máa fẹ́ gba ọmọ Ísírẹ́lì kúrò ní ó pe Gideon. Ibi tí Gideon ti ń ṣiṣẹ́ nínú oko ló ti lọ pé Ọlọ́run áńgẹ́lì wá. And Gideon ó ṣa 300 people ló kó jọ, tó dẹ̀ kọjú ìjà sáwọn Philistine, àwọn ọ̀tá 120, 135,000 àwọn ọ̀tá ló wá, wọ́n dẹ̀ rẹ́yìn wọn. 300 people. God can do mercifully, can do wonders. Ìgbòho, iṣẹ́ ẹni kó àwọn team ẹ jọ. Gather your team. You know what you did in 2021. It was marvelous, it was fantastic. Ọlọ́run tó dúró tiẹ̀ ń gbà yẹn, ó ń retí pé kó dìde. Má listen sí gbogbo rubbish tí gbogbo àwọn èèyàn ń sọ lẹ́yìn. Kò kàn yẹn, kò kàn ẹ́ kọ́ etí sí etí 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 kún sí gbogbo wọn. You are the leader for this movement, not any other person. Baba Akintoye is supposed to be your papa and adviser. Èyí tá a ti pẹ́ lórí kíní, ó ti pẹ́, ó ti tó. Wọ́n ní téèyàn bá pẹ́ lórí mi, èsì kéèṣì ọmọ bá yàn bẹ́ẹ̀ ni. Èsì kéèṣì ni. Tẹ́ bá ń dúró de pé Tinubu máa ṣe gbá máa ṣe, kò ní ṣe nothing. Tinubu ní ṣe ṣíńgbà, kò ní ṣe anything fúnlẹ̀ Yorùbá. Ìjàdù ti ara ẹ̀ nìkan ló mọ̀ bá. Èmi ò mọ tán tó ń fẹ́. Ẹ ti di billionaire. Náírà ó sùn lọ, dọ́là sùn lọ, pound sterling sùn lọ, yen. Kí lẹ tó fẹ́? Ṣe fẹ́ kó lọ sí sàréè ni? We have to ignore Tinubu totally, ignore the governors totally. We have to move headlong into this struggle. This is the time, Baba. Àti drag ó ti pẹ́ jù. We have been dragging feet, feet, feet. Nítorí àmàdé, ẹ jẹ́ kó dé. Let it happen. Whatever will happen will happen. Bàbá ṣé wọ́n gbalẹ̀ wa, wọ́n á dẹ̀ sọ wá dẹrú finally. Ṣé gbàtà bá dẹrú tán la ṣẹ̀ fẹ́? Ṣé àwọn Ìgbò, ṣé àwọn Haúsá lè jà báyìí sí káná fẹ́ gbalẹ̀ wọn padà? Bàbá Akíntóyè, mò ń bẹ̀ yín ni. Ní tẹ́ bá fẹ́ declare, declare. Ní tó bá máa tẹ̀yìn jáde, kó jẹ́ ìtẹ̀yìn jáde. Ìgbòho wà ní bàbá Akíntóyè, ẹ foríkorí. Ní tó bá máa tẹ̀, ní tó bá máa ṣe, ẹja ṣe. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé ẹ̀yin náà ti rí? Ṣé rí ilé ayé yín lóde? Wọ́n ti gba gbolẹ̀ mọ́ yín lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ yín ṣe ń talẹ̀, ṣe ẹ̀ka ń talẹ̀ ṣe rí ilẹ̀ fàbà ogun tí Ọlọ́run fún yín. Ẹ̀ tà tán, ẹ lọ máa ṣe party tó wà ń bẹ̀. Ẹ máa máa ṣe òkè, aṣọ ìsàlẹ̀, gèlè oríṣiríṣi. Ẹ máa lọ party. Ó dijọ́ tán bá lé yín kúrò nílé kẹ́ tó mọ̀ pé ẹ̀yin kọ́ lẹ́ni kò sí ẹ̀ ná owó tán. Ṣé Ìgbò máa ń ta? Ṣe rí àwọn Ìgbò kan máa ṣe party every year? Ìgbò akówó tán pa ńlẹ̀ Yorùbá, wọ́n á lọ fi develop, wọ́n á lọ fi kọ́lé sílùú wọn, wọ́n á tún padà wá tó wá kó mi. Ẹ̀yin kẹ́ ń sùn, ẹ̀ ń jójó yà káwò, ẹ̀ ń jójó yà, ẹ̀ nírò rí ẹ̀ ró nǹkan. Àtàwọn ọba náà, àwọn ọba tó yẹ kán fira wọn sípò ọ̀wọ̀, àwọn náà máa lọ sí party. Ọba á lọ máa ṣe MC. Ah! Ah! What an insult! Àwọn ọba tó yẹ ká máa pọ́n, tó jẹ́ pé wọ́n òrìṣà ló yẹ ká máa pọ́n, òòṣà ló yẹ pé wọn ò ní jáde síta. Ìránṣẹ́ náà máa, ìránṣẹ́ wọn ló máa jáde. Ẹ̀ẹ̀kan tá bá rọ̀ bàbá yìí, ah! Bí ìgbà tí èèyàn rí Jésù ni. Èyí náà wá sọ̀rọ̀ ayé di ẹni yẹ̀yẹ́. Wọ́n á sọ̀rọ̀ sí ẹ̀yin ọba wa. Tinubu ló wà bẹ́ẹ̀, ẹ̀ lè lọ́ba kẹ́ kóra yín jọ. Ṣùgbọ́n ẹ lè lọ sọ́dọ̀ Sultan, ẹ lè lọ sọ́dọ̀ Buhari. Kí lẹ̀ wá ń bẹ̀? Kí ni Buhari fẹ́ ṣe fún yín? Ó ti lùgbà tiẹ̀, ó ti lọ. There is nothing he can do for us in Yorùbá land. Kò sí nǹkan tí bàbá ńlá Buhari mẹ́ ẹgbẹ̀rún bàbá bàbá Buhari tó lè ṣe fún wa mọ́. He has wasted his 8 years. Kò dẹ̀ sí nǹkan tí Sultan of Sokoto máa ṣe fún wa nílẹ̀ Yorùbá.
Àwa la nílẹ̀ wa, àwa la máa gba nǹkan wa, àwa la máa dìde. Ẹ dìde, ẹ̀yin ọba, ẹ dìde. Yìí tẹ́ jókòó tẹ̀tẹ̀rẹ̀ ẹni tó ó ti tó. It's time to get up and defend your land. Ẹni tó bá máa kú á kú, ẹni tó bá máa kú kó kú. Kò sẹ́ni tí ò ní kú. Gbogbo wa tá a wà lórí ìpè lẹ́nìí, kò sí kankan nu wa láti Nàìjíríà dé orígun mẹ́rin àgbáyé, kò sí kankan nu wa tó wà lẹ́nìí tí wọ́n ń bí ọmọ tán bí lẹ́nìí tó mọ̀ wà láyé in the next 200 years. Gbogbo wa ti lọ. So why are we afraid? Why are you so jittery? Why can't we stand and claim our right? This is the time. Gbogbo rádaràda rálẹ̀ yanranyanran tá a ṣe ìyẹn kọ́ ni issue o. Baba Akintoye, you must be bold and brave. Just like Ọlọ́run sọ fún Moses, ó ní be strong and be courageous. Ẹ̀yin ọmọ Yorùbá, what we need now is strength and courage. We must be strong if we want to take our land. We must be strong and stand firm on our land, on our feet. We must go out and drive these people out of our place. Goliath challenge ọmọ Israẹli for 40 days lójú ogun, wọn lè kò sí kankan nínú wọn tó lè dìde. Bẹ́ẹ̀ lọ́ba dẹ̀ wà bẹ́ẹ̀. King Saul was there. He too cannot, he doesn't have the courage, he doesn't have the boldness to call Goliath to order. Ọlọ́wọ́ àwọn òpè à òun á jọ yín lójú, ẹ̀yin ọmọ mi. So ojú so ẹ ti ẹ fẹ́ dójú tì mí. Ṣé kì í pàwọn náà dójú tì Ọlọ́run àwọn ọmọ Yorùbá? Ẹ̀yin ọba, ẹ̀ ń dójú tì Ọlọ́run. Ọlọ́run á gbé David dìde. David, ipò David ní Ìgbòho wà lẹ́nu. Ọ̀rọ̀ ìwé kọ́, ọ̀rọ̀ pé ẹnìkan gba professor, ó gba university, ó gba engineering, ó ṣe lọ́ọ̀yà, ó ṣe gbá òun kọ́. Ọlọ́run òwò yẹn. Ẹ má fojú kékeré wo Ìgbòho. Ìránṣẹ́ Ọlọ́run alààyè ní Ìgbòho. Á dẹ̀ ṣiṣẹ́ àṣeyè ló máa ṣe. Kò ní kú sọ́nà bí èéfín, kò dẹ̀ ní fọmọ ṣe, kò ní fìyàwó ṣe, kò ní pàdánù ẹ̀mí ẹ̀. Á gbogbo wa la bá àti ẹ̀ gbogbo wa àti ẹ̀ débẹ̀, ọ̀pọ̀lọpọ̀ á gba ilẹ̀ padà. Kì í ṣe gbogbo àwọn tó kúrò nílé ilẹ̀ Egypt, kì í gbogbo ọmọ Israẹli tó kúrò nílẹ̀ Egypt ló dé ilẹ̀ ìlérí, nítorí pé ọ̀lẹ ojo ni ọ̀pọ̀lọpọ̀ tá ń grumble, tá ń bẹ̀rẹ̀ sí pariwo mọ́, tá ń bẹ̀rẹ̀ sí pariwo mọ́ Moses lọ́nà, tá ń foríṣiríṣi ọ̀rọ̀ èébú tá fi ń bẹ́ẹ̀ náà ṣe fún Ìgbòho. Ìgbòho má wò wọ́n o. Wọ́n gbọ́ àwọn ọ̀dàlẹ̀, àwọn ọlọ̀tẹ̀, wọ́n pọ̀ láàrin wa. Iṣẹ́ tó fẹ́ ṣe ni kò kọjú sí. Gather your people together, gather your team together, and let's get out and do this. No baba, kò sí baba ńlá army tó máa confront wa. Wọn ò tó bẹ́ẹ̀. Kò sọ́lọ́pàá tí Tinubu máa kó jáde. Kò tí ẹ̀ jẹ́ dánwò. Kí ta ló fẹ́ fojú jọ? Gbàtà ṣe 2021, ṣé Buhari kọ́ ọlọ́pàá jáde? Ṣé ó kó army jáde? Bó ṣe bí Buhari ṣe wicked tó, Miyetti Allah ò lè attack wa. Wọn ò ṣe jáde nígbà yẹn. Kó ṣe táwọn Boko Haram wá attack wa nígbà yẹn. Gbogbo rally tá a ṣe, it was peaceful, it was crowd pulling, it was massive. We are going to have better now. So go dìde, organize yourself, come to your land, come to your country. Má ṣojo, má jẹ́ kán halẹ̀ mẹ́ ẹ̀ wọ́n ti tiẹ̀ mọ́lé, wọn ò tiẹ̀ mọ́bì kankan. Let them do it. Gbogbo international community wọ́n mọ̀ pé àwọn Yorùbá, gbogbo ọ̀rọ̀ táwọn sọ pé wọ́n fìyà jẹ wá, wọ́n pa wá, ìgbà yẹn náà máa rí pé yes, òótọ́ làwọn arábí sọ, wọ́n á dẹ̀ support wa. But tá a bá dìde, wọ́n lọ tó bá ṣípá là ń gbé. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má talẹ̀ yín mọ́. Ẹ dẹ̀ ṣọ́ra. Gbogbo chemist ẹ̀ ń lọ, àwọn Ìgbò, tẹ bá rí 90% or 95% of chemist or pharmacy tó wà nílẹ̀ Yorùbá, Ìgbò ló ń run ẹ̀, and poison náà ń tà fún wa. Mo lọ sí chemist kan láìpẹ́ yìí, mo lọ ra àwọn oògùn. Jẹ́ mẹ́ pé oògùn yẹn kò sí kankan tó ṣiṣẹ́ mẹ́, ó tún cause damage mọ́ ni. Kò sí. Wọ́n á ta fake product fún yín. Táwọn ọmọ tí wọ́n bá wá tó bá jẹ́ Ìgbò tán ti gbọ́ torúkọ ẹ̀ jẹ́ Ṣúkú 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 Ferege, tí ó jẹ́ Chukwuemeka and so on and so forth. Wọ́n á ta original oògùn fáwọn yẹn. But tẹ́ bá ti gbọ́ tán ti gbọ́ ọmọ Yorùbá nìyí, wọ́n á ta fake, ẹ̀yin ò dẹ̀ ní mọ̀. The same thing applies to foodstuffs. Ṣé a máa continue báyìí? Is this how we are going to continue, that these people continue to poison us? Àwa dẹ̀rẹ̀ nínú medical line, àwọn ló wà ń bẹ̀. Nínú spare part line, àwọn ló wà ń bẹ̀. Nínú food stuff line, àwọn ló wà ń bẹ̀.
Wọ́n dẹ̀ gba gbogbo ẹ̀ mọ́ wa lọ́wọ́. Bí Yorùbá kan bá dáṣẹ́ sí bá ṣí ṣọ́ọ̀bù lẹ́ni, wọ́n á wá ọ̀nà àti run láti Láti bà iṣẹ́ Yorùbá yẹn jẹ́.
Screen off.
Wọ́n á wá ọ̀nà àti parun torí pé ó ń compete pẹ̀lú wọn. The same thing náà ṣe ń Ghana. These people, they are evil. These Igbo people and Fulani people, they are totally evil. They are not I'm not sorry to say it. Nígbà tẹ́ bá wà nílé onílé, tẹ́ ń gba, tẹ́ fẹ́ gbalé mọ̀yàn, ṣé ẹ kì í ṣe evil nìyẹn? They are satanic in nature. Wọ́n kàn fojú jọ yìí, a kàn rò pé àti ẹ̀rò pé Igbo àṣe kó mára ju Fúlàní lọ ni. Àṣẹ bákan náà gbogbo wọn rí. Ẹ ṣọ́ra fún wọn, ẹ má ta lẹ́yìn mọ́. Bẹ́ẹ̀ dẹ̀ ta ẹ̀hẹ́n wàhálà tí yín nìyẹn. Ẹ fowó ẹ̀jẹ̀ patí. Ẹ wá da tenant nínú orí ilẹ̀ tí yín. Ẹ̀yin náà á máa lọ rent ilé lọ́wọ́ Ìgbò, ẹ lọ máa rent ilé lọ́wọ́ Fúlàní nílẹ̀ Yorùbá. Ó ṣe ìwọ̀, ìwọ ni, a gbọ́dọ̀ gbọ́rọ̀ ẹ̀ mọ́. Bàbá Akíntóyè, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, mo fi ìyọ́ Ọlọ́run lọ́run bẹ̀ yín. Ẹ ti ṣe iṣẹ́ takuntakun, ẹ má jẹ́ kó bàjẹ́. Ẹ má jẹ́ káwọn olórí burúkú kan wá ba iṣẹ́ yín jẹ́. Iṣẹ́ náà ò ní bàjẹ́ o. Ẹ gbéra. Èyí tá a ṣe lórí à ń fa ẹsẹ̀ à ń ṣe wọ̀n, ó ti tó. Àwọn ọmọ Yorùbá ń retí yín. Ìrẹ̀wẹ̀sì ti mú everybody. À ń dúró léèyàn méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún wọ̀nyí, ètò ń solve any problem. Àwọn èèyàn fi wá ṣe yẹ̀yẹ́ pé ṣé bá yẹn ń ṣe rally ni. Ẹ̀yin àti Ìgbòho, ẹ sowọ́pọ̀. Bàbá, ẹ dìde, ẹ ṣèpàdé, kẹ foríkorí bá a ṣe máa ṣe within the next kí a gbọ́dọ̀ pẹ́ lórí mítà ń yàgbẹ́ yìí o, because àwọn eṣinkéṣin ti ń bá wa lórí ẹ̀ ń sìn ìwọ̀sí oríṣiríṣi nínú ẹ̀yà Yorùbá fúnra wa. Àlọ́ta àwọn ọmọ Yorùbá fúnra ara wọn, ọ̀tá Yorùbá. Àwọn tẹ̀lé tó jẹ́ ọ̀tá Yorùbá yẹn, wọ́n ń sọ ògidì ọmọ Yorùbá. Ìyá kó yá ìyá wọn ní Fúlàní, kí bàbá wọn jẹ́ Yorùbá, ọ̀ kí bàbá jẹ́ Ìgbò, kí ìyá jẹ́ Yorùbá. Is either of the two. Àwọn lè máa rí tó máa antagonize wa. So we need to quickly get out of this mess and call a spade a spade. Táwa máa gbà ká gbà ká dẹ̀ a lè gbà lójúbọ̀rọ̀. Bàbá, ẹ má jẹ́ ká tanra wa jẹ. Kò sí peacefully la fẹ́ ṣe, wọn ò ní gbà. Ọ̀rọ̀ peacefully kọ́, wọn ò ní gbà. Àti gbọmọ lọ́wọ́ èkùrọ́ kò ń ṣojú bọ̀rọ̀. Daddy, kò ń ṣojú bọ̀rọ̀. Nobody will give you the ṣé àwọn Ìgbò rádaràda wọn á wá gbà. Meanwhile, ilẹ̀ tí wọ́n wà ń bẹ̀, Biafra land wọn tá ti ń jà fún láti 1967, wọn ò tí ì rí wọn yanjú ẹ̀. Àwọn ọ̀dẹ̀, àwọn olórí ibú gbogbo, àwọn èèyàn játijàti, olóòórùn burúkú burúkú. Inú bí mi sí wọn ni. Kò sí ní tá lè sọ sí mi, kò ràn mí. I don't care a hoot. Bàbá, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ dìde, ẹ dìde. Èyí tá a rákòrò etí tó. We have been rákòròyìn for the past how many years? Freedom doesn't come easy, so cheapishly. No, nobody will give you on a platter of gold. We have to fight for it. You have to struggle for it. You have to work hard for it. And you must take it. Wọ́n ní ìjọba ọ̀run ó ti di ìfagbára wọ̀, and it is only àwọn alágbára. Tí ìjọba ọ̀run bá ti di ìfagbára wọ̀, kí ló wá ṣe tí ẹyẹ Yorùbá tá a fẹ́ tá a wò pé ẹ jẹ́ ká máa ṣe ní mẹ̀lọmẹ̀lọ mẹ̀lọmẹ̀lọ bí báwo? Ṣé Ìgbò gbà fún wa ní mẹ̀lọmẹ̀lọ? Ṣé Fúlàní gbà fún wa ní mẹ̀lọmẹ̀lọ? Ṣé bá ṣe ń pa wáyé ó dáa? Tán jí wa gbé, tán béèrè 100 million, 200 million, 500 million. Wọ́n á tún gbé èèyàn tán, wọ́n á tún bá sùn. Ṣé àwọn fi mẹ̀lọmẹ̀lọ ṣe? Bàbá, tó bá máa gbà ló máa gbà ó. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Àti dúpẹ́, ó ti tó. Ẹ ti ṣe oríṣiríṣi, ẹ ti gbìyànjú. Now set the ball rolling. Ẹ ṣé o. Ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n ní ìwọ̀nba ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúwàbí. Tó bá wù yín kẹ́ ẹ gbọ́. Ẹ máa ṣe party káàkiri. Ṣé ti gbọ́? Ẹ máa ṣe káwọn bàbá máa ṣe MC. Ṣé ó bójú mu? Ẹ̀yin ọba, ẹ̀yin kábíyèsí, ẹ̀yin tá a pè ní igbákejì òrìṣà. Ẹ wá jáde, wọ́n á invite ní party, wọ́n á gbé microphone fún yín. Ẹ̀yin náà ẹ máa ṣe MC, ẹ máa bá wọn cut cake. Ó mà ṣe o. Anyway, kò ní gbogbo ẹ̀ ò ní pẹ́ wá sópin. Kò ní pẹ́ wá sópin. Bó ti wù kó pẹ́ tó. Èmi mọ̀ pé before the next 2 years kí àwọn ìjọba Tinubu rí kó tó kó gbá wọlé, àá gba Yorùbá nation wa. By hook, by fire, by force, by whatever means. Ṣé ẹ rí pé agbára sì wà nílẹ̀ Yorùbá?
Ṣe 32 cows, 32 cow ní àrá sán pa ní Ogun State ẹnìjọ́ mẹ́ta yìí. Bí a ṣe máa ṣe náà nìyẹn. Àti jíǹde gbogbo ẹni tẹ́ bá wà lórí ilẹ̀ wa, tẹ́ ẹ̀ bá lọ bá ẹ̀rọ wọlé, àárá àrá sí yín, àrá máa pa yín dànù. Á wá bá yín inú ṣọ́ọ̀bù yín, á sán pa yín síbẹ̀, ó tán. Bá a ṣe máa ṣe nìyẹn. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Kí lẹ tí ì rí? Nǹkan tó bá gbà la máa fi lé yín jáde. Bó jẹ́ pọ́n kán gbé orò jáde ni, ẹ̀ jáde bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́. Bó ṣe oyin la máa rán sí yín kó máa ta yín pa láàrin ìgboro, kó identify yín, ẹ̀hẹ́n, ọmọ Ìgbò lélẹ̀, ó yá tápà, ọmọ Fúlàní lélẹ̀, ẹ̀ sákòó lù wá àkú ṣe. Ẹ máa wò ẹ wo, ó dánu dúró níhìn náà. Ẹ̀yin èèyàn, ẹ jọ, ẹ bá mi pín, ẹ share program yìí. You know why? And any program tí n bá fi síta, ẹ máa share ẹ. Mo fún yín ní authority. There is no copyright kankan. Ẹ máa share as long as, because we need to láti create awareness fáwọn èèyàn wa tó wà níbi tí wọn ò ti ní, tí wọn ò ní access to any other thing. But ẹ bá pè wọ́n, tẹ́ ẹ fi ránṣẹ́ sí wọn, á help wa. Ẹ jọ, as I round up, ẹ má bínú, mo rántí kí n ṣe rí àwọn ọ̀pọ̀lọpọ̀ radio station, FM station ló wà nílẹ̀ Yorùbá tó jẹ́ pé wọn ò níṣẹ́ míì ju advertisement. Ilẹ̀ wà níbí, ẹ wá ra lẹ̀, ẹ wá ṣe, ẹ wá mọ̀, ẹ wá. Kí ló dé? Ẹ dẹ̀ ta gbolẹ̀ tán. Ẹ̀yin tí ẹni ní radio station, ẹ jọ, ẹ reduce advertisement on land sales. Ẹ jọ, mo bẹ̀ yín ni, ṣé gbọ́? Ẹ̀yin gómìnà, ẹ kàn jókòó bẹ́ẹ̀, figure bíi figure head ni. You are just like figure one ló kàn. Àárí pàṣẹ yín, àárí nǹkan tẹ́ ń gbé sí ilẹ̀ Yorùbá. Ẹ kàn pawó sápò ara yín, pawó sápò ara yín ni. Èmi ò sọ pé allege o, kò sí allege kankan. It is true. Ẹ̀rí ọkàn yín á máa jẹ́ yín. It is you and your conscience and your God, if you believe in God, if you have fear of God at all. Ó dàbọ̀.
7:39 A. Navig. Sound visual. Stop. But.